Ní sàgbàdo. Kó máa ro kì lọ́kàn rẹ̀, kó máa ro, kó máa ro, kó máa ro kì lọ́kàn rẹ̀ o, kó máa ro, yeah, kó máa ro. Ìfẹ́ ojú ń bẹ, yeah. Ìfẹ́ àtọkàn wá ń bẹ, yeah. Ó yẹ kó bíra rẹ̀. Ṣé bó ṣe ń ṣe mí náà ló ń ṣe ẹ́? Àní ṣé bó ṣe ń ṣe mí sẹ́ náà ló ń ṣe ẹ́? Irú ìfẹ́ wo ló ní sí mi yẹ? Kó máa ró, kó máa ró, torí pé ìfẹ́ lọ́bọ̀ ní sọ́gẹ̀dẹ̀ yẹ. Ìfẹ́ lẹ́dìẹ ní sàgbàdo. Àmọ́ ìfẹ́ tẹ́dìẹ ní sàgbàdo bí kò ṣàjẹ́ ní. Ìfẹ́ tọ́bọ̀ ní sọ́gẹ̀dẹ̀ bí kò bójẹ́ ní. Irú ìfẹ́ wo ló ní sí mi? Àwẹ̀ kọ́mọ́rọ́, kọ́mọ́rọ́, kọ́mọ́rọ́ kì lọ́kàn ẹ̀. Kọ́mọ́rọ́, kọ́mọ́rọ́, kọ́mọ́rọ́ kì lọ́kàn ẹ̀. Yeah.
Rice ni mo fẹ́ kó bá mi prepare, but jollof ló wù mí jẹ. So tí má dẹ̀ fẹ́ jẹ jollof mi máa ń like ẹ̀ pẹ̀lú turkey. But mi ò fẹ́ káwọn turkey yẹn tóbi jù, tó bá tóbi jù ó máa ń kà mí láyà. Ìyá kọ̀ọ̀kan bá ń gé kéékèèké síbẹ̀. Jọ sáré bá mi ṣe torí ebi ń pa mí débi ní kí n máa fi yẹn dúró de mọ́ mi.
Ìyẹn tí ẹ̀kọ́ ní issue. A ní rice.
Kò sí rice. Ash, lẹ́dùn mi o. Ok, ẹ bá mi ro àmàlà, bọ̀jọ̀ má yẹ kó dín kókó. Máa ń like àmàlà yẹn fẹ́lẹ́ because ọ̀nà fún mi ò fi bẹ́ẹ̀ tóbi. Jọ.
Kò sí èlùbọ́.
Ẹ tún lé lùbọ́ náà again.
Kò sí.
Lágbára o. Oh.
Kò sí.
Uncle Kule.
How are you?
I'm fine.
How are you doing?
I'm fine, sir.
Ah, mommy da.
Oh, ṣì bọ̀. Ṣé o ti fẹ́ dẹ̀ today ni?
Ó ti pẹ́ tí n ti dé o.
Ẹ ṣé tí wàá jẹun?
Ah, mo ò tí ì jẹun, ebi dẹ̀ ń pa mí, but òun ní kò sí nǹkan kan lé, ní kò sí èlùbọ́, kò sí rice.
Ó gbọ́.
Kò sí oúnjẹ.
Ẹ má lọ lóúnjẹ, there is food.
I'll leave you, eh?
Yes, sir.
Ṣé wọn náà ti wá rí àwọn nǹkan oríṣiríṣi tó ṣẹlẹ̀? Jọ sọ fún mi, ọjọ́ òní mo fẹ́ ṣe gbogbo eléyìí dá. Mo ti rí oríṣiríṣi nǹkan tí mo face. Tí mi ò báyìí tí délé wọn báyìí, mi ò ní tọwọ́ bẹnu pé mo fẹ́ jẹun. Tí n bá broke náà, ibẹ̀ náà ni màá yà lọ́nà kó yá mi lówó. Ọjọ́ mo fẹ́ ṣe gbogbo yẹn dà. Ọ̀nà norms tó bá pé ìyàwó wà nílé mi ni, mi ní máa ṣẹ̀ délé wọn kí n tó ṣẹ̀ jẹun àbí kí n ṣàmárí tí pé kán gbóúnjẹ wá fún mi. Ó mọ ọmọ kan tí ẹ jókòó mo rò rọ́ lé ayé mi ni pé ṣé tí mo ṣe máa bá yí leléyìí ni.
Wẹ́ ntójú ẹ ń rí ó pọ̀, ṣùgbọ́n tí mi máa sọ fún ẹ ni pé tí ó bá ń tó àkókò kí àdúrà ẹ̀dá ó gbà, àwọn kankan máa máa ṣẹlẹ̀. Tí ẹ̀dá ò bá dẹ̀ tí ì débi tó ń lọ, kò ní dúró o. Mind you, má gbàgbé pé nínú ẹ̀gbin báyìí òun lọ́lá ń gbé. Ẹni dẹ̀ máa farayọ́lá, ó máa gbìyànjú láti farayẹ́gbin o. Wàá gbìyànjú láti tún continue láti máa pray. Ó dẹ̀ dá mi lójú pé ọjọ́ kan ọjọ́ kan tádùá àwọn máa gbà.
Onígbàgbọ́, onígbàgbọ́, èmi náà ò dẹ̀ sọ̀rọ̀ ìtinú rárá torí mo mọ̀ pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe.
Ṣé o lè rí gbogbo tó ti jẹ́ past tense? Tí èèyàn bá ń ro àròkàn, ó mú ẹkún àìsùn ẹ̀dá wá lóyún. Oríṣiríṣi tó ń rò yẹn, ó máa dá méjì ọkàn fún yàn ni ò tó yẹn máa ní problem. Má gbé sọ́kàn rárá, gbogbo yẹn ti di past tense.
I believe. Ó ṣe gan ọ̀rẹ́ mi.
Gbogbo bó ṣe ń ṣe yẹn mi láìkẹ́.
Ó ṣe gan.
Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn. Jẹ́ ká débẹ̀. Jẹ́ ká débẹ̀.
Ok, nǹkan fẹ́ mọ tíṣà mi.
Ẹ bó ṣe yọ kàn wá ṣe.
Bọ̀dá Kúnlé. Bọ̀dá Kúnlé.
Hello. Ah, Bimbo.
Sir.
How are you?
I'm fine, sir.
You are back.
Fine.
Ah, how are you?
Yeah, I'm fine. I've been trying your number since it's not going through.
Oh, really? Network ló máa jẹ́. My phone is on as you can see. Mo kàn wá nílé mo ń relax ni.
Báyìí gbé oúnjẹ yín wá.
Oh, ó máa ṣe. Ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fi mí sọ́kàn.
Yes, sir.
Ṣé Ṣọlá ti dé láti school?
Hey, yeah, Ṣọlá yìí sir.
Ṣé ti dé láti school?
No, wọn ti dé láti school.
Ìgbà wo ló wálé last?
Àtìgbà tẹ́ sí rí wọn last time yẹn náà ni.
Kò tí ì wálé lẹ́yìn ìgbà yẹn.
Not at all.
Ok, kò sí wàhálà, máa bá sọ̀rọ̀ lórí fún mọ́mì nǹkan.
Wọ́n wà ní.
Ọ̀rẹ́ bá ń kí mọ́mì ẹ̀ ṣùgbọ́n.
Alright, sir.
Go take care ẹ̀.
Yes, sir.
All right, thank you. Báyìí bá ṣe lọ ṣe máa rí ni.
Kúnlé.
Yeah.
Bóyá mo ń gbé báyìí, ọ̀rọ̀ tó ló wà.
Okay. Ẹ jẹ́ kí n dọ̀bálẹ̀ àbí kí n kọ̀ kúnlẹ̀ báyìí jù.
Kúnlé. Ṣó fẹ́ máa embarrass mi ni?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn ni nínú kí n dọ̀bálẹ̀ àbí kí n wà lórí ìkúnlẹ̀ báyìí ni mo máa lè sọ.
Irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fún mi tó máa wà lórí ìkúnlẹ̀ àbí kò dọ̀bálẹ̀? Rárá o, o mọ̀ pé kò sí nǹkan tó lè béèrè lọ́wọ́ mi tí mi ò ní fún ẹ, ó yá jókòó.
Mo mọ̀, but ó máa pè mí kí n wà báyìí because nǹkan tí mo fẹ́ tọrọ yìí mi nífẹ̀ẹ́ kí n tọrọ kẹ́ má fún mi. Ẹ Flower kan ni mo rí látijọ́ tí mo ti máa ń wá síbí yìí. So the more tí mo dẹ̀ ń rí flower yẹn ló ń rẹwà sí. Ó dẹ̀ wù mí láti já, mo wá ní kí n tọrọ lọ́wọ́ yín. Torí tí mi bá tètè tọrọ, bó ṣe ń rẹwà lójú èmi náà ló ṣe máa máa rẹwà lójú ẹlòmíì náà. Kẹ́nì kankan má dẹ̀ lọ ṣáájú mi já. Ìyẹn ni mo ṣe ní kí n tọrọ lọ́wọ́ yín.
Irú fúláwà wo?
Ṣọlá àbúrò yín òun gangan ní òdòdó tí mo rí tó wù mí láti já. Mo ti ń tọ́jú ọ̀rọ̀ yìí látijọ́ yìí. Mo wá rò pé the best thing ni kí n tètè sọ jáde fún yín. Mo nífẹ̀ẹ́ Ṣọlá gan, ó dẹ̀ wù mí kí n ní.
Ó ti tó jàre. Ah! Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kátikàti ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ atótónu ẹ̀, mo máa rò pọ́rọ̀ gidi kan mà ló fẹ́ sọ. Ìwọ máa fẹ́ sọ láàbúrò tèmi láyé kò jọ ó lè fẹ́ o, má tiẹ̀ fọkàn sí àbámọ̀ nǹkan tó ń sọ ni.
Àbúrò yín ni mo pè, kò dẹ̀ ń ṣe pé ó wà nílé ọkọ. Ẹ mọ̀ mí dáadáa, ẹ dẹ̀ mọ̀ mí pé mo máa tọ́jú ẹ̀.
Torí pé mo mẹ́ dáadáa yẹn gan ló fi lè fábúrò mi, ó ṣe máa fábúrò mi. Béèrè nǹkan mi lọ́wọ́ mi, ò mọ̀ pé mo máa fún ẹ. Tó bá jẹ́ owó iyekíye, tó bá jẹ́ òkú, mo máa fún ẹ. Tó bá fẹ́ ra lé sí mi, kò sọ fún mi, màá fún ẹ lówó tó máa fi rà. Tó bá yẹ pé mọ́tò tuntun ló fẹ́ jẹ́, o fẹ́ chíǹjì mọ́tò ẹ sọ fún mi, ó ṣe máa fábúrò mi. Irú ọ̀rọ̀ kàtìkàtì wo nìyẹn?
Ẹ understand nǹkan tí mo ń sọ.
Ok, ó jẹ́ kí n hàn ọ́.
Ṣọlá ni mo ń sọ, Ṣọlá àbúrò yín.
Ẹ sọ fún àbúrò mi yẹn gan ló lè fẹ́. Kí ló rò débẹ̀ gan náà?
Ẹ má bínú.
Ah, o mo mọ̀ pàwàdà ló ṣe. Ó ṣe máa jẹ́ kó máa sọ fún mi pé o fẹ́ fẹ́ àbúrò mi. Àbúrò mi fífẹ́ bíi ti báwo?
Ìfẹ́ lọ́bọ̀ ní sọ́gẹ̀dẹ̀.
Ẹ tó bá ti ṣe tán tó fẹ́ máa lọ, tó bá mọ̀, tó bá di ọjọ́ mi tọ́rọ̀ gidi bá wà, kó jẹ́ kí n mọ̀. Ṣé máa fẹ́ àbúrò mi?
Irú ìfẹ́ wo ló ní sí mi?
Ee, mo mà dáre o.
Kó máa ró, kó máa ró, kó máa ró kì í lọ́kàn rẹ̀. Kó máa ró, kó máa ró, kó máa ró kì í lọ́kàn rẹ̀ o.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ ni wo white nínú ilé.
Kó máa ró,
Kí ni problem ẹ? Mo fẹ́ mọ̀, sọ fún mi, oní kọ́kọ́kọ́ ni mo fẹ́ mọ̀ problem ẹ. Ló bẹ̀rẹ̀ kí ló tó pariwo bí ọ̀sẹ̀ náà?
ìfẹ́ ojú rẹ̀,
Kẹ́mi ṣàtọ̀! Kẹ́mi ṣàtọ̀! Kí ni wọ́n pariwo mọ́ mi lóṣù? Wọ́n pariwo lóṣù báyìí.
ìfẹ́ àtọkàn.
Ọjọ́ kan máa lè ṣìnà ẹ̀. Kí ló dé? Kí ni problem ẹ̀? Wá lọ́ mi, máa rí ẹ̀. Á ṣe tiẹ̀ mọ̀ kí fílì tó bí àwọn tiẹ̀ jẹ́ lọ, bó tiẹ̀ jẹ́ ọdún mélòó ló mo ṣì gbà. Àwọn ti mọ problem, ó ti yé mi. Máa hùwà bí ẹni tó tiẹ̀ lọ́pọ̀ lọ́wọ́. Ìwọ ni wọ́n lọ sí sọ̀rọ̀. Wọ́n ní kò dákẹ́. Má ṣe bí ẹni tó tiẹ̀ lọ́pọ̀ lọ, at least tó bá tiẹ̀ jọ́ ọdún mélòó mo gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ti mọ problem ẹ̀ nínú ilé. Ẹ jì ní, ẹ jì ní, ọdún mélòó kan ló gbà lọ́wọ́ mi? Sọ fún mi, mo fẹ́ mọ̀. Ọdún mélòó ló gbà lọ́wọ́ mi? At least tó bá tiẹ̀ jọ́ ọdún díẹ̀ náà ni mo gbà lọ́wọ́ ẹ̀, mo sì jù ẹ́ lọ. Mọ́mí rẹ̀ school náà máa ṣe bí ẹni tó lọ school. Lọ́kẹ́ tó kó táwọn ọgbà dé. Lọ́kẹ́ ṣé kò ní ẹ̀yìn lọ́kẹ́ pẹ́ sílẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ṣe ẹ̀gbọ́n?
Kí ló dé ṣe fẹ́ máa nara yín ni? Kí ló ṣe yín?
Mọ́mí Bímbọ́ ni. Bímbọ́ ni mi mọ́ problem ẹ̀ nínú ilé yìí. Ọwọ́ àti bọ́lá kúlẹ̀ yìí. Kí ni problem ẹ̀ sọ fún mi? Mọ́mí, kí ni big deal tó wà bẹ́ẹ̀? Tí bọ̀dá Kúnlé àti Ṣọlá bá fẹ́ra wọn, ṣé big deal wà bẹ́ẹ̀ ni? Life ti civilize ìwé ní computer age láwa now.
Oh, ọ̀rọ̀ tiẹ̀ gan ló wá ní làákàyè. Ó rí pọ́rọ̀ tó ń sọ jáde lẹ́nu yẹn kò ní làákàyè. Ọlá àti Kúnlé wọn ò lè fẹ́ra wọn o tí mo bá sì ń ṣe ẹ̀mí.
Ó ní làákàyè rárá o. Mọ́mí yẹn má máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò dáa náà. Kí ni big deal tó wà bẹ́ẹ̀? Àti life ti civilize ju gbogbo yẹn lọ náà. Life táwa computer age. Ṣé ẹ fẹ́ máa fi Àǹṣọlá fọkàn ni? Ó lè fẹ́ tó bá wù wọ́n. And bọ̀dá Ṣọ́ọ̀tì ló mọ̀ bẹ́ẹ̀ pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n.
Ìfẹ́ àtọkàn.
Burúkú àti.
Ó yẹ kó fira rẹ̀. Ṣé bó ṣe ń ṣe mí náà ló ń ṣe ẹ́? Àní ṣé bó ṣe ń ṣe mí sẹ́ náà ló ń ṣe ẹ́? Irú ìfẹ́ wo ló ní sí mi yẹ? Kó máa ró, kó máa ró, torí pé ìfẹ́ lọ́bọ̀ ní sọ́gẹ̀dẹ̀ yẹ.
Bímbọ́, níbo ni Ṣọlá wà? Jáde lọ síbo? Kò sọ fún mi kóun jáde.
Ìfẹ́ lẹ́dí.
Àwọn àtọ Kúnlé náà jọ jáde nù.
Ẹ́ òun àti Kúnlé, òun àti Kúnlé jọ jáde.
Ah, mọ́mí.
Lọ mú fóònù wá fún mi. Ṣọlá àti Kúnlé jáde.
Mọ́mí, kí
Lọ mú fóònù wá fún mi jàre.
ló ṣẹlẹ̀, mọ́mí?
Lọ bá mi mú fóònù mi wá. Lọ mú fóònù mi wá fún mi. Ó ti dá. Dájú ọ̀rọ̀ mi.
Mọ́mí.
Hello? Hello Ṣọlá, níbo ló wà? Níbo ló dé? Ó yá, bọ́lẹ̀ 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 kó o padà wá bá mi lẹ́sìnsìnsìn. Wò ó, tó bá ti fẹ́ jẹ́ kí n ṣépè fún ẹ, kó bá mi lẹ́sìn. Ah!
Mummy, kí ló ṣẹlẹ̀? Ẹ̀dùn, kí ni problem yìí gan pẹ̀lú Àṣọlá àti Ọ̀kùnkùnlé? Kí ló ṣẹlẹ̀? Ṣó lè jọ jáde ni?
Ah, inú ẹ jàn.
Ah, mummy, mi ò understand mummy this day. Tó bá ti rí Àṣọlá, wọn máa pariwo pariwo, àwọn ariwo tí ò tẹ̀ nítumọ̀.
Lórí kò ṣàjẹ́ ni.
I don't understand.
Ìfẹ́ tó bọ́ ní sọ́gẹ̀dẹ̀ bí kò bó jẹ́ nìyẹn. Irú ìfẹ́ wo ló ní sí mi? Àwẹ̀ kọ́ máa ró.
Èrò mi. Well, although kì í ṣe bó tí sọ fún mi pé òun nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ yẹn, but mo ń rí gbogbo attitude ẹ̀ now and gbogbo gesticulations ẹ̀ sí mi, so mo ti mọ̀ pé oníbàárà ẹ̀ òun bò lè bọ̀.
Since tó ti rí bó ṣe ń ṣe sí ẹ yẹn, then sometimes action speaks louder than voice. Látó ti rí bó ti ń ṣe yẹn, wọ́n náà gbá fún náà.
Kí ló ń sọ now? Báwo ló ṣe máa sọ pé tí mo lè fẹ́ ni Kúnlé? Ah ah, kò yẹ kó jẹ́ pé wọ́n ló máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn now. Ó mọ level tó wọn àtẹ̀gbọ́n mi wà now. Àbí ká kí ni ká ti máa gbọ́n pé òun fẹ́ ẹ̀gbọ́n, òun fàbúrò àbà now. Ó mọ relationship tán ni. Wà ní pé kí n mo lè fẹ́. Stop ẹ jàre, mi like ẹ.
Ṣé relationship tó wà láàárín òun àtàntí ẹ̀ ń sìn, ṣó deep tó yẹn? Bóyá wọ́n tó bá ti feel like, then wọ́n ṣe baby now.
Irú ọ̀rẹ́ wo ni ẹ náà? Ibi tó jẹ́ pé tó bá pè mí gan sọ pé mo fẹ́ ṣe, ìwọ gan ló yẹ kó máa caution mi pé no, it's not right. Ìwọ ló tún wá ń tì mí sí. Ah ah, that's not nice. Ah ah, èèyàn àtẹ̀gbọ́n mi ń tẹ̀lé ra wọn kiri bẹ́ẹ̀ yẹn, wá sọ pé kémi náà tún bẹ̀rẹ̀ sí máa fẹ́. So ká wá sọ pé ó ń fẹ́ gbọ́n, ó ń fàbúrò. Ok, ká tiẹ̀ yọ yẹn tì. Ṣé o mọ̀ pé Kúnlé everybody máa ń tẹ̀lé gbogbo àwọn obìnrin? Ah ah, so kémi náà tún join queue. No, it's not nice, it's not nice.
Okay, ṣé o mọ̀, ìwọ ló sọ̀rọ̀ sí i, ó dẹ̀ ní kí n advice ẹ. So normal advice tó dẹ̀ ní kí n fún ẹ ní mo ti fún ẹ yẹn. Ó wá left fún ẹ sí. Choose your choice.
Èmi mọ̀ pé is a no-go area. Kò possible mi lè, that's kò possible láíláí. Abeg.
Ṣé obìnrin tó ń kó ló fẹ́ ká treat sí ni àbí tí ìfẹ́ tó ń fi hàn sí ẹ? Because ó ti ń da méjèèjì papọ̀, ó ò tí ì fọ́, òun ló ń kóbìnrin. Then ìwọ gan ojú ètí mò ń wo iye ọ̀rẹ́ mi, ó ti fọ́ lọ, so better.
Fọ́ fún kíni? Kíni nǹkan náà? Ta ni? Stop it.
Ọ̀rẹ́ mi, ṣe nǹkan tó bá ń bẹ lọ́kàn ẹ̀, má wulẹ̀ pretend now.
Mummy, ẹ jọ̀ọ́ náà, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mummy. Ẹ jọ̀ọ́, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ò ní ṣe ọmọ burúkú, ẹ jọ̀ọ́. Mi ò wish láti máa bẹ̀rẹ̀ sílẹ̀. Èmi kọ́kọ́ wò pé Bọ̀dá Kúnlé ti family wa kò dẹ̀ sí nǹkan tó wà bẹ́ẹ̀ tó bá fẹ́ àwọn.
Jókòó.
Ẹ jọ̀ọ́.
Jókòó.
Ẹ jọ̀ọ́, má gbé sọ àwọn kiri, ẹ jọ̀ọ́. Má bínú, ẹ jọ̀ọ́. Mi ò ní ṣe bẹ́ẹ̀.
Ṣọlá àti Kúnlé ò lè fẹ́ra lójú ẹ̀mí mi. Ọmọ ìyá mi ní Ṣọlá, ó mọ̀gbà tí mo ti ń rè bọ̀ ni. Wọ́n lè fẹ́ra o.
Mo ti gbọ́ mà, but still no, mi ò tí understand. Accepted, mo ṣe understand kò tẹ̀sán bọ̀. Kíní kan ṣì ń rú mi lójú tí mi ò understand. Ṣé ẹ̀yin àti Bọ̀dá Kúnlé ń fẹ́ra yín?
Kúnlé, èmi á fẹ́ Kúnlé, Ọlọ́run ò ní jẹ́. Mi ò fẹ́ Kúnlé o, mi ò sì lè fẹ́.
Mo rò pé tẹ́ bá fẹ́ra kò yẹ kí problem yẹn le tó yẹ pé kò ní fẹ́ kó máa fẹ́. Mo rò pé ẹ kó le tó yẹn mà.
Bẹ́ẹ̀ ni àbúrò mi ò lè fẹ́ Kúnlé torí pé mo mọ Kúnlé dáadáa. Obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Kúnlé ti fẹ́ tó ti kú mọ́ lórí.
Ká má tó wá sọ ẹlẹ́ẹ̀kẹta tó fẹ́ ṣe wedding fún.
Wàhálà ti pọ̀ jù, problem ti pọ̀ jù, kí ló dé gan?
Ẹ but nǹkan tá à ń sọ yìí kò ń ṣe nǹkan tó fàjà, o understand? You are my wife. Okay, sorry, you are my wife to be. So mo lè béèrè questions lọ́wọ́ ẹ̀ náà. Mo ní ta ló kàn like ah, ó ṣe wẹ̀ tán. Ó dẹ̀ send ẹ̀ sọ́kùnrin, mo dẹ̀ rí, ó dẹ̀ ń dà sí rough. Ta lẹ́ni yẹn tó send pictures? Nǹkan tí mi ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn.
You see?
Ta lẹ́ni tó snap tó send ẹ̀ sí?
Àti sọ̀rọ̀ tó nǹkan tí ń ṣẹlẹ̀. I'm not your wife. Point of correction.
Yeah, that's what I'm saying. You are my wife to be now.
I'm still your fiancé. Ọ̀hún dẹ̀ lè dọ̀la kí n change mind mi. Kí ló dé? It's my phone. Ọjọ́ wo lórí kí n mú phone ẹ kí n bẹ̀rẹ̀ sí check phone ẹ? Why you checking my phone?
Mo ò déédéé check phone ẹ, mo jẹ́ kó mọ̀ pé kọ́ wọlé ni ó dẹ̀ ń wẹ̀ lọ́wọ́ ńgbà yẹn, mo dẹ̀ rí kọ́ yẹn tó ṣe ń wọlé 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 wọlé. Then at the end of the day, nígbà tí mo máa click ni mo ṣe wá, mo wá rí picture ẹ, mo wá rí pé o send pictures ẹni tó.
Excuse me, what are you saying? Anybody mo lè send picture mi sí.
Mo ò ní láti ro towel kó wá send ẹ̀ sọ́kùnrin náà. Ẹ ṣé o mọ́tò ṣe máa ń rí lára èèyàn ní o ní láti ro towel kó send ẹ̀ sọ́kùnrin. Mo dẹ̀ tún sọ̀rọ̀, dẹ̀ tún sọ̀rọ̀ bíi pé nǹkan tó ṣe right, ó wrong now.
And mọ́tò nǹkan tó sọ pé orí lórí fóònù, ṣé nude picture mi ni? No, tell me, ṣé nude picture mi ni? O ṣáà rí pé mo rótó well and I can send it to anybody tó bá wù mí. Excuse me, don't touch my phone again.
No, stop talking like this now. At least mo deserve àwọn respect díẹ̀ díẹ̀.
And mind you,
Open to me báyìí tiẹ̀ tí tó bá yẹ pé okay fine, ìjọ mélòó náà ló kù tá a fẹ́ ṣe wedding.
thank God pé àti ṣe wedding. Ìwọ gan sọ onípé ọjọ́ mélòó ló kù tá a máa ṣe wedding. And now, mo fẹ́ sọ fún ẹ wípé as I'm going, few things mi tí mo ní sínú ilé mo fẹ́ lọ kó ni.
Ìyẹn ní ságbàdì.
Enough of this. Ó ti tó, excuse me.
Ah, don't do that now, baby.
Excuse me, please.
No baby, tó bá jẹ́ pé yẹn a sì lè settle ẹ̀ now, why? Ah, ó ṣe wedding mọ́kẹ́.
Irúfẹ́ wo sí mi?
Ṣé wọn náà ti wá rí nsìn?
Kó máa rò, kó máa rò,
Jọ sọ fún mi, kí ni ẹ̀bi mi nínú nǹkan tó ṣẹlẹ̀ nínú àlàyé tí mo ṣe fún ẹ, kí ló rò pé ó jẹ̀bi mi bẹ́ẹ̀?
kó máa rò kí lọ́kàn rẹ̀ o.
Honestly speaking, kì í ṣe torí mo rí ojú ẹ o. I mean, kò sẹ́bi ẹ̀ ń bẹ̀. But àwọn obìnrin kan ṣá, àwọn ọlọ́kàn máa ń fẹ́ sọ àwọn obìnrin lórúkọ burúkú tó jẹ́ pé táwọn èèyàn mi bá kàn ń sọ̀rọ̀, wọ́n á máa ní, "À, ẹ̀yin obìnrin o, ẹ̀ tẹ́ bá ṣe gbá o, kí ni." Oh no, that's not good. Ah.
Mo try gbogbo ọ̀nà láti convince ẹ. Ó tó stage kan gan, mo jẹ́ kó yé pé gbogbo nǹkan tí mo sọ pé mo kò jẹ́ pé kó má bínú. But mo á realize pé ẹṣin ti fẹ́ sáré tẹ́lẹ̀ kó tó gbọ́ gìgìrì ẹsẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe filẹ̀.
Honestly speaking, you made the right decision because obìnrin tó bá ti make up mind ẹ̀, kò sí nǹkan téèyàn lè ṣe láti fi pè padà. So bóyá jẹ́ kó lọ yẹn, it's just the best. But then, mo rántí pé sister mi tún sọ àwọn kan tó jẹ́ pé.
Tó jẹ́ pé mo. Àwọn kan tó jẹ́ pé mo ti fẹ́ rí tí wọ́n ṣaláìsí, àbí? Okay. Àwọn tí wọ́n ṣaláìsí, come to think of it, ṣé ẹjọ́ mi ni tí èèyàn bá kú? Ṣé mi lọ́lọ́run? Èmi kọ́ lọ́lọ́run náà, fine. A lè pàdé ká mọ́ra wa ká máa fẹ́ra bọ̀ tó bá tásìkò tí kálukú dé bus stop ẹ̀ tó ti fẹ́ bọ́lẹ̀, ṣé mo lágbára tí mo lè fi dẹ́ni ẹ̀ dúró ni? Mi ò lágbára láti dẹ́ni ẹ̀ dúró. So ìyẹn náà kì í ṣẹjọ́ mi o, tó bá rò dáadáa.
You're right. But then in life, moving on is the way forward. Kí ló dé tí wọ́n wá ṣe kọ̀ láti move on? I expect pé by now, at least ó yẹ kó ti get serious, kó ti get into another.
Yes, I'm trying to move on. You know, normal thing náà ni kí èèyàn move on. But it take me time ní kí n tó rí ẹni bí ọkàn mi, kí n tó rí obìnrin tí mo fẹ́ràn.
Wow. Congratulations. So, táwa lẹ́ni.
Obìnrin tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó jẹ́ obìnrin tí ó lára ṣùgbọ́n kò lára jù.
Okay.
Kò ga púpọ̀, kò dúdú púpọ̀, kò dẹ̀ pupa púpọ̀.
Okay.
Ó jẹ́ ọmọbìnrin tó jẹ́ pé tí ó bá ń rẹ́rìn-ín, inú mi máa ń dùn láti inú wá ní tí mo bá ń rí tí rẹ́rìn. Yeah, lára àwọn nǹkan tí mo like jù lára obìnrin yẹn, òun ni ẹ̀rín. I like the way she smile.
Wow.
Yes.
She's so lucky. So, kí wá lorúkọ yìí?
Oh, her name?
Ìfẹ́ ojú ń bẹ, ìfẹ́ àtọkàn wá ń bẹ.
Mo dẹ̀ ní láì tẹ́ bá parí school.
I promise you.
Bímbọ́, okay, promise.
Sorry, àǹtí mi, kí ló wà láàrin ẹ̀yin àti Bọ̀dá Kúnlé?
Kí ló fẹ́ wà láàrin wa? Kò sí personal relationship kankan tó wà láàrin wa ju relationship tó ní pẹ̀lú every other person ní inú ilé. He's a friend of the family.
Ẹ sure?
Ah, mo sure bíi ti báwo. Kí ló dé tó yín béèrè?
Àǹtí mi, mo notice àwọn kọ̀kọ̀ tó bá wá síbí báyìí. Àwọn reactions wọn bọ́yìí máa ń ṣe at times tẹ́ bá sílé, you do ask of you, like tẹ́ bá sí around, ṣe Ṣọlá ti dé láti school, ṣo àwọn question yẹn.
Bímbọ́, so is it a crime pé èèyàn ń check up on me? No, tell me. Hey, this girl.
Okay. Do you know I love you and I want the best for you?
Stop ẹ, Bímbọ́. Mo sọ fún ẹ pé kò sí nǹkan kan láàrin òde ń tẹnu mọ́ pé kí ni. Ṣé tí máa sọ fún ẹ pé nǹkan kan wà láàrin àṣùfẹ́ mọ́ ìgbà lómi ni? Or is there any crime in it? Mo ní kò sí nǹkan kan.
Àǹtí mi, I have my reason.
Okay, tell me, what's your reason?
Mummy máa ń ṣàlàyé àwọn kọ̀kọ̀ fún mi and I don't like it.
Àwọn kankan bí kíni?
Nípa Bọ̀dá Kúnlé, àwọn bad things, nǹkan tí ò dáa.
Okay, so báwo ni ẹ ṣe affect me? Bímbọ́, ṣọ́ra ẹ̀, o ti ń kọjá àyè. You know what? Change is the most constant thing. Kò sí nǹkan kan láàrin wa for now, but tí nǹkan kan bá máa wà, kò sí ẹni tó máa stop me, not you, not my sister. Okay?
Ìfẹ́ lẹ́dí ẹni ságbàdo.
O ti ń bàjẹ́ tí ẹ bá ti ń bá yín ṣeré ẹ.
Àǹtí mi,
Ìfẹ́ lọ́bọ̀ ní sọ́gẹ̀dẹ̀.
mo tó nǹkan tó rí fún wọn. She don't want to listen to me.
Irú ìfẹ́ wo ló ní sí mi? Kó máa ro, kó máa ro, kó máa ro kì lọ́kàn rẹ̀. Kó máa ro, kó máa ro.
Ẹ́ níbo? Nígbà wo? Ẹ sọ pé sister mi lè sọ. Ẹ hello? Hello?
Kí ló ṣẹlẹ̀?
Yeah! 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 Yeah!
Kí ló ṣẹlẹ̀ náà?
Yeah! Wọ́n pè mí, wọ́n ní sister mi, ah, hired assassin, wọ́n.
Ẹ́ à ń ṣe kí ni?
Yeah, ọmọ mo fẹ́ délé, mo fẹ́ délé.
Sister. A ò lè lọ. Ó lè lọ náà ní pépà nírọ̀lẹ́ dẹ́nu ọ̀la ní final paper wa. Láti náà.
Kí máa lọlé.
Má lọ. Ọ̀rẹ́ mi ò lè lọ kí wọ́n á láǹfààní pa àwọn bíbá for the 4 years, please.
Ìwọ ló gbọ́dọ̀ jẹ, jẹ́ kí n pè yàn mí lọ. Ìwọ ló gbọ́dọ̀ jẹ. Eléyìí ò gbé kọ́, kò gbé kọ́. Jẹ́ máa lọlé.
A ò lè lọ, ó lè lọ.
Jẹ́ máa lọlé.
Kí láǹfààní kan tá a ṣe bíbá let's go.
Jẹ́ máa lọlé. Ah! Jẹ́ máa lọlé.
Lọ ní sùúrù, a ò lè lọ.
Sister mi, sister mi.
Ní sùúrù.
Ọlọ́run ní walanabluwannakum bishay'in minal khawf wajuhin wa nafsin minal amwal wal anfusi wash shamarati wa basiri sabirin. Ọlọ́run ní ẹ rí òun ó dán wa wò gẹ́gẹ́ bó ṣe dán wa wò nínú ìdílé yìí. Ṣé wá rí tádánwò Ọlọ́run bá wá dé bó ṣe dé yìí, ntí ọ̀tọ̀ ká nígbàgbọ́ sí náà ni pé inna lillahi wa inna ilayhi raji'un, pé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la sì padà sí.
Èmi ti gbọ́ o. Ẹni gbọ́dọ̀ Ọlọ́run láti wá. Ìgbẹ́ náà la máa padà sí. Àbí? Ìyẹn ẹni tó bá kúkú àtọ̀dọ̀ náà. Torí èmi nígbàgbọ́ pé ikú sí mọ́mì kú, ó ṣe kú àtọ̀dọ̀ náà.
Àwáyé ikú kan ò sí, ọ̀run nìkan làrè mọ́ bọ̀. Ó kàn jẹ́ pé ikú tí ó pẹ́ nìkọ̀ọ̀kan wa, iṣan ọrùn wa ló wà. Àsìkò tí ìyá yín kan lọ sí i. Ah!
Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó sọ tèmi. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o. Bó jẹ́ eré ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Ọ̀rọ̀ Mi dórí òdòrí, ó dórí olólùfẹ́ méjì. Wọ́n ti ń bára wọn bọ̀ látọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n wọ́n finú ọ̀ra wọn, wọn ò ṣera wọn ní ìjàmbá. Wọ́n ń fọkàn kan bára wọn lò, wọ́n ń gbé nínú ìṣọ̀kan. Àmọ́ nígbà tó dọjọ́ ọjọ́ kan.
Kí n réwú lọ́sàn-án eléyìí tí mo rí ẹ.
Yeah. Má bínú pé mo disturb ẹ.
No, it's fine. I'm not complaining.
Yeah, mo ní kí n sọ fún ẹ pé mo fẹ́ kí mi àti ẹ máa fẹ́ra wa ni.
Oh, love me.
Yeah, ká máa fẹ́ra.
Máa fẹ́ra wa.
Yes.
Are you okay? Are you normal? Ṣojú òṣọ̀nà fún ẹni. Is everything okay with you? Why would you even think about something like that? Àti kí ló fi mí pè, kí ni mo jọ lójú ẹ̀ náà? Ah ah. Hey, ó máa jọ ẹ lójú gan o. Ìwọ tó jẹ́ pé everybody mọ̀ pẹ̀lẹ́gbọ́n mi, òun fẹ́ gbọ́n, ó tún fẹ́ máa fàbúrò. Ó tún wá ní gut, ó wọnú yàrá mi wá. Ó wá ń check mi mọ́nu yàrá.
It's not what you think. Can I?
What do I think? What do I think? Kí ni mo mọ̀? Kí ni mo kí ni mi ò mọ̀? Kí ni mi ò mọ̀ tó sọ pé it's not what you think? Dídí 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 guy. Ó tún ṣì ń jókòó. Can you imagine? Get out!
Má worry, jẹ́ kí n máa lọ. We'll talk about it later. I'm still around.
No, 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 no. No, sit down. I'm not complaining. Sọ, ìwọ tí mo mọ̀. O kò possible kó déédéé ṣe mistake wọnú yàrá mi tí nǹkan tó bá fẹ́ sọ ò bá wà very important. O ò ní lè jáde tó bá sọ. Ó ti wà láti wọlé mi báyìí. So say it.
I should say it.
Yes.
Okay, ọ̀rọ̀ kan wà lọ́kàn mi tí mo ti ń tọ́jú tipẹ́tipẹ́, so mo á realize pé tí mo ṣe ń the more tí mo ń tọ́jú ẹ̀, the more tí mo ń kí lára mi sínú.
Oh, tó kí lọ̀rọ̀ náà?
Yeah. Just wanna tell you I love you. I want you to be my girl. I'm so sorry. Yeah.
Túndé,
Mm. Yeah.
you love me?
Yes, I do.
That's supposed to be a good thing.
Yeah. Ọmọ pé èmi àti ẹ are really close báyẹn báyẹn, àǹtí ẹ̀ lájọ close, so mo ń bẹ̀rù pé mi mọ́ tó ṣe máa rí lára ẹ̀ kó má lọ bínú or something.
Aha.
Lóòótọ́ dẹ̀ ni tó ṣe rí ni mo ṣe sọ yẹn, mo really nífẹ̀ẹ́ gan gidi.
Ìfẹ́ lẹ́dìí ẹni ságbàdo.
Is that a yes?
Kí ló jọ lójú ẹ?
Ìfẹ́ lọ́bọ̀ ní sọ́gẹ̀dẹ̀.
Oh my God.
Irú ìfẹ́ wo ló ní sí?
Sorry, can I hug you, please?
Kó máa rò ó, kó máa rò
Can I?
My hands are open.
ó, kì í lọ́kàn rẹ̀.
Wow!
Kó máa rò ó, kó máa rò ó, kó máa rò ó. Bẹ lẹ́nu mi, n ó sọ tèmi. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o. Bó jẹ́ rere ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Ọ̀rọ̀ mi dórí ò dórí, ó dórí olólùfẹ́ méjì. Wọ́n ti ń bára wọn bọ̀ látọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n wọ́n finú ọ̀ra wọn, wọn ò ṣera wọn ní ìjàmbá. Wọ́n ń fọkàn kan bára wọn lò, wọ́n ń gbé nínú ìṣọ̀kan. Àmọ́ nígbà tó dọjọ́ ọjọ́ kan, èdè ara wọn ò yéra wọn mọ́. Ó bá ń yà tilé toko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀. Ó ń yà tilé toko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀ láàárín wọn. Wọ́n wá fọ̀rọ̀ lọ bàbá ọgbọ́n. Bàbá ọgbọ́n sọ fún wọn pé ẹ mọ́ finú wénú, torí ẹni àgbẹ̀ bínibí ń dání. Ó ní kẹ́ mọ́ finú wénú sẹ́, torí ẹni finú.
Ṣọlá, I can't believe it. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Ẹ́
O lè believe nǹkan tó ń sọ pé ó ṣẹlẹ̀. Wọ́n sọ pé èmi ni mo pa sister mi.
Báwo ló ṣe possible? Báwo ló ṣe possible? Same thing tí DPO ń ṣàlàyé fún mi nìyẹn nígbà tí mò ń béèrè nǹkan tó ṣẹlẹ̀. Báwo ló ṣe possible? Báwo ló ṣe máa pàǹtí ẹ̀? Kó lè pàǹtí ẹ̀ náà. Ọ̀gá ọlọ́pàá, kò lè pàǹtí ẹ̀, kò possible náà. Ọmọ jẹ́jẹ́ ni tẹ́ ṣe ń wò yìí.
Kúnlé, mo mọ̀ pé ìwọ mọ̀ mi dáadáa. Ó mọ nǹkan tí mo lè ṣe, ó mọ nǹkan tí mi ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Jọ, mo kàn fẹ́ appeal sí ẹni kó lo gbogbo agbára ẹ láti make sure pé mo kúrò níbí ilé ni.
Of course I will do that. Lágbára Ọlọ́run ò ní sùn bí yìí.
Jọ, the condition there is not conducive at all.
I can understand. Lọ́ọ̀yà mi ló lè tètè help wa lórí irú nǹkan báyìí. Má pè straight.
Environment here wà okay at all.
I understand.
I have to.
Sorry. Time up.
All right, o máa kúrò níbí lónìí ṣùgbọ́n Ṣọlá, please, eh? Torí Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Má pè lọ́ọ̀yà mi sìn.
Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó sọ tèmi. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o. Bó jẹ́ eré ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí olólùfẹ́ méjì. Wọ́n ti ń bára wọn bọ̀ látọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n wọ́n finú ọ̀ra wọn, wọn ò ṣera wọn ní ìjàmbá. Wọ́n ń fọkàn kan bára wọn lò, wọ́n ń gbé nínú ìṣọ̀kan. Àmọ́ nígbà tó dọjọ́ ọjọ́ kan, èdè ara wọn ò yéra.
Kí ló dé? Ó dé.
Lẹ́nu mi, n ó sọ tèmi.
Ó wá dájú sábẹ́ igi mi báyìí. Is everything okay?
Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o.
Kí ló wá ṣe tó wá dájú sí báyìí?
Bó jẹ́ rere ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ.
Ló wá dá dúró sábẹ́ igi.
Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí olólùfẹ́ méjì. Wọ́n ti ń bára wọn bọ̀ látọjọ́ tó ti pẹ́.
Possible kí n pa ẹ̀gbọ́n mi.
Ṣùgbọ́n wọ́n finú ọ̀ra wọn, wọn ò ṣera wọn ní ìjàmbá.
Àwọn àtẹ̀yìn máa ń jà lóòótọ́.
Wọ́n ń fọkàn kan bára wọn lò, wọ́n ń gbé nínú ìṣọ̀kan.
Èmi àtẹ̀gbọ́n mi máa ń ní gbólóhùn asọ̀ nígbà míì. Ṣùgbọ́n
Àmọ́ nígbà tó dọjọ́ ọjọ́ kan, èdè ara wọn ò yéra wọn mọ́.
mi ò fẹ́ kí ibi àbí kí nǹkan tí ò dáa kó ṣẹlẹ̀ sẹ́gbọ́n mi débi pé màá wá ṣe ikú pa wọ́n.
Ó bá ń yà tilé toko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀.
Èmi àtẹ̀gbọ́n mi nífẹ̀ẹ́ ara wa.
Ó yà tilé toko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀ láàárín wọn.
I can kill my sister. Mi pa. Mi kò mọ̀ pé mi kò.
Wọ́n wá fọ̀rọ̀ lọ bàbá ọgbọ́n. Bàbá ọgbọ́n sọ fún wọn pé ẹ mọ́ finú wénú, torí ẹni àgbẹ̀ bínibí ń dání.
Ṣọlá,
Ó ní kẹ́ mọ́ finú wénú sẹ́, torí ẹni finú wénú ti jẹ́wọ́.
tó bá mọ years tí mo ti wà lẹ́nu iṣẹ́ yìí,
Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó sọ tèmi.
wàá mọ̀ pé gbogbo poem tó ń kà yẹn kò jẹ́ mi.
Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o.
Ó mọ̀ pé Sister Tọ́lá ní kú àbí?
Bó jẹ́ rere ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ.
Ẹnìkan ló dẹ̀ máa pa wọ́n. Ìwọ ń claim pé ọkọ ló pa wọ́n sìn. Ta ló pa wọ́n?
Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ.
Àbí kí ni reason tó fà á tí wọ́n ò ṣe sí around látìgbà tí sister ẹ̀ ti kú? Ó wálé náà.
Nígbà tó dìgbà díẹ̀, bàbá ọgbọ́n gbéra nílẹ̀, ó tàn wọ́n wálé.
À ń ṣe exam ni nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ and final paper ni mo fẹ́ kọ.
Ó jẹ́ kó yé wọn pé ìkà bóníkà, ire á sì bẹ́ni tó ń ṣe re.
Mo ṣe wò pé ó better kí n kúkú kọ final paper náà kí n tó wá máa lọ sílé láti lè lọ wo bí nǹkan ṣe rí.
Ó ní bó tilẹ̀ wù kó lè tó, olódodo nílẹ̀ kù sí
Nǹkan tó fà nìyẹn.
Ó better kó jẹ́wọ́ sìn.
rárá.
Torí tá a bá padà find out pé o mọ̀ nípa ẹ̀, ó máa le fún ẹ.
Ọ̀run lè fi wó, ṣùgbọ́n ó jẹ́ kó yé wọn.
O ò mọ bí mo ṣe jẹ́ àná.
You better confess. You,
Kò sóhun tó
just talk. You
ń bẹ lẹ́nu mi o. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi sẹ́. N ó sọ bó jẹ́ ló bá
Pé kò wù mí kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fẹ́ látọjọ́ ẹ̀. Ó kò jẹ́ pé family issue ni, so mo ò mọ bí mo fẹ́ sọ fún ẹ.
Pé a ti bá friendship wa kọjá gbogbo ká máa fi ọ̀rọ̀ pamọ́ fúnra wa now. At least you should know a problem shared is a problem solved.
Even if not totally solved, halfway solved. So, talk to me.
Kó má lọ máa di gbogbo gbà.
Ah ah.
Torí ẹ̀ ni.
Di gbogbo ìgbà bíi ti báwo? Mo ń gbọ́ ẹ.
Anyway, àǹtí mi ló wà ní custody àwọn ọlọ́pàá. Mo dẹ̀ ti try gbogbo possible best mi láti, but kò, just we are on it.
Ah ah, ọlọ́pàá. Ah. Ó tó rò lóòótọ́. Àdúrà nǹkan báyìí ló wá ń gbé sínú látọjọ́ ẹ̀. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bóyá kí n sọ fún mọ̀mísí, kí n má sọ fún mọ́mì. Bóyá wọ́n máa bá lọ́ọ̀yà wọn sọ̀rọ̀ if there's a way you could come in. Then àwọn èèyàn táwọn náà bá mọ̀ tán bá lè pè tán lè bá wọn, àwọn èèyàn cause pé mọ̀mísí mi mọ̀ èèyàn díẹ̀ tán lè bá wọn dá sọ̀rọ̀ yẹn. But I'm sure when your sister is a lawyer, things will be a lot more easier. But o ní láti máa torí ẹ̀ ló ṣe wá ń dá. Don't worry, everything máa wà okay.
Kó máa ró, kó máa ró, kó máa ró kì lọ́kàn rẹ̀.
I'll talk.
Kó máa ró, kó máa ró, kó máa ró kì lọ́kàn rẹ̀ o. Kó máa ró, yeah, kó máa ró. Ìfẹ́ ojú ń bẹ, yeah. Ìfẹ́ àtọkàn wá ń bẹ, yeah. Ó yẹ kó bíra rẹ̀. Ṣé bó ṣe ń ṣe mí náà ló ń ṣe ẹ́? Àní ṣé bó ṣe ń ṣe mí sẹ́ náà ló ń ṣe ẹ́? Irú ìfẹ́ òye ní sàgbàdo. Ìfẹ́ lọ́bọ̀ ní sọ́gẹ̀dẹ̀. Irú ìfẹ́ wo ló ní sí mi? Kó máa ró, kó máa ró, kó máa ró kì lọ́kàn rẹ̀. Kó máa ró, kó máa ró, kó máa ró kì lọ́kàn rẹ̀ o. Kó máa ró, yeah, kó máa ró. Ìfẹ́ ojú ń bẹ, yeah. Ìfẹ́ àtọkàn wá ń bẹ, yeah. Ó yẹ kó bíra rẹ̀. Ṣé bó ṣe ń ṣe mí náà ló ń ṣe ẹ́? Àní ṣé bó ṣe ń ṣe mí sẹ́ náà ló ń ṣe.
Kúnlé, kí ló ṣe ẹ́? Kí ló dé tójú ẹ lè báyìí? Ah! Kí ni mo ṣe fún ẹ? Yé! Yé! Ah!
Ẹ jẹ́ ká ṣàgbà pé mi ni mo pa.
Mo ní
Ó rí pé ìka èèyàn ni wọ́n yìí, imú mà níkà o, kò jẹ́ ká gbòòrùn àṣebí nítorí ìfẹ́.
Mi ò mọ̀ọ́mọ̀ pa wọ́n níwájú Ọlọ́run àtẹ̀yìn. Mi ò mọ̀ọ́mọ̀ pa wọ́n, mo kàn wò pé ọ̀rọ̀ nu Báíbù ni mo tẹ̀lé tó ní tó bá jẹ́ pé ojú ọ̀tún ẹ ló bá ń di ẹ lọ́wọ́, yọ kúrò.
Ni mo ṣe wò pé kí n gbá wọn kúrò ńlẹ̀ kí mi lè ráyè sílé ayé mi nírọ̀rùn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ foríjì mi.
Tí ó nínú gbogbo verse tó wà nínú Bible, eléyìí tó sọ wípé tó bá jẹ́ pé ojú ọ̀tún ẹ ló ń disturb, òun nìkan lórí kà.
Ẹ bẹ́ẹ̀ ni, òun nìkan ni mo fi bẹ́ẹ̀ mọ̀ dáadáa ní mi mọ Báíbù tààrà bẹ́ẹ̀ yẹn. Kó tó ṣẹlẹ̀ náà. Ẹ jẹ́ kí èmi àti yín sọ̀rọ̀ ká kàn ra ṣe láàárín ara wa. Mo náwó tí mo lè arrange fún yín tó máa jẹ́ kí ẹ wà okay.
It's okay.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
O ní láti arrange owó fún mi.
Ẹ jọ̀ọ́.
Sign.
Ah.
You will sign it.
Ẹ ní sign paper yẹn mọ́. Ẹ má jẹ́ sign, ẹ jọ̀ọ́.
Nobody will sign for you. You will sign it.
Mi ò ní right ní sir.
You will sign it o.
Signature mi dẹ̀ wọ̀ gan, ẹ jọ̀ọ́, kí n má lọ bá wọ yín jẹ́ signature.
Wọ́n sọ fún wọn pé ẹ mọ́ finú wénú torí ẹni àgbẹ̀ bínibí ń dání.
Àǹtí mi! Àǹtí mi Bímbọ́!
Ó ní ẹ mọ́ finú wénú sẹ́ torí ẹni àgbẹ̀ ti jẹ́.
Àǹtí mi! Àǹtí mi!
Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó sọ tèmi.
Mo ní good news kan fún yín ni. Àní wọ́n ti mú bọ̀dá Kúnlé. Ó yà yín lẹ́nu.
Fún kí nìyẹn?
Wọ́n láwọn ni wọ́n pa mọ́mì.
Yóò possible now. Ọ̀dọ̀ yẹn ti expensive.
Ṣé o bóyá mò ń ṣeré ni? Mi ń ṣeré náà. Àṣà àwọn ọlọ́pàá máa máa parọ́ nǹkan tán rí ni.
But dúró náà, mo ṣì wà confused. Ṣé a máa wá ní pé torí mọ́mí ò jẹ́ kó fẹ́ Àǹtí Ṣọlá ni wọ́n fi pa wọ́n ni àbí kí ló ṣẹlẹ̀? Kò ó ṣì mo ṣì wà confused, kò yé mi. Ṣé kò tó ń torí lọ? Torí wọn ò jẹ́ kó fẹ́ ra wọn máa wá pa wọ́n.
Ẹ nà ó.
Ẹ ló Túndé. Báwo ni? Irọ́ ni o. That same Kúnlé. Ah, ah. Jọ máa pè padà, máa pè padà. Ah, ah. Elédùmarè. Such is life. Kúnlé. Wọ́n padà dá capital punishment fún. Wow. Tá a bá dẹ̀ ń sọ fún gbà yẹn náà kò ní gbọ́. Obìnrin tó torí ẹ̀ dẹ́mi èèyàn légbodò, ṣé kò ní padà lọ́kọ mìíràn?
Fẹ́lẹ́ díẹ̀ ní sàgbàdo, ìfẹ́ lọ́bọ̀ ní sọ́gẹ̀dẹ̀.
Mo mọ̀ pé kò sí ọ̀rọ̀ kankan tí mo fẹ́ sọ níwájú ẹ tó lè wọ̀ ẹ́ létí.
Tèmi.
Òun kò fẹ́ fi Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni.
Lẹ́nu mi n ó ròyìn fáyé o.
Kò sí àwíjàre kankan tí mo fẹ́ wí létí ẹ. Mo mọ̀ pé wàá ti conclude pé èèyàn burúkú ni mí.
Àní bó bá jẹ́ ibi tètè má ṣe lọ.
But I just want to beg you. I want you to find a place in your heart to forgive me, Ṣọlá. Mo fẹ́ kó gbà pé nǹkan tí mo ṣe, èṣù ló yá mi lò. Mo dẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Please forgive me. Nítorí Ọlọ́run ọba.
Wọn ò ṣe ra wọn ní ìjàmbá.
Kúnlé, listen to yourself. Tẹ́ etí ẹ méjèèjì sílẹ̀ kó o máa gbọ́ nǹkan tó ń sọ, kó jẹ́ kó wọ inú etí ẹ. How can you even tell me to forgive you?
Please.
Ṣé ká sọ pé o ò mọ nǹkan tó ṣe ni? Kúnlé, you killed a human being. Kò wá kí n ṣe pé o tún wá pààyàn lásán o. You killed my sister, my only sister, the only sister that I have. Kúnlé, you're evil.
Please, please. Oh, torí tiẹ̀ náà ni mo ṣe ṣe. Torí tiẹ̀ náà ni mo ṣe ṣe. Torí kí n lè rí ilé ayé gbé pẹ̀lú ẹ, kí n lè.
You are evil, Kúnlé.
All because I am not ilé ìkọ́ wa bẹ́ẹ̀ ni.
Ìkà ni ẹ́.
Ilé ìkọ́ wa bẹ́ẹ̀ ni.
Kúnlé, ìwọ gangan lèṣù tó ń gbénu ọmọ ènìyàn. Okay. Why tí mi ṣe ti mọrú èèyàn tó jẹ́ láti jọjọ? Ṣebí ká ní mo ti mọ ní má ti jìnnà rere sí ẹ.
Má ti mọ̀ pé ẹni àìjírí ẹni àìjí kò ní ẹ́. Mi ò tí ní fira mi sírú situation yìí tó jẹ́ pé.
Ṣé bó ṣe ń ṣe mí náà ló ń ṣe.
What?
Àní ṣe bó ṣe ń ṣe mí sẹ́ náà ló ń ṣe.
What?
Màá wá lọ lóyún fún àpá.
Oh my God! Baby, baby, are you serious? How? Why? God, why? Why? Why to lóyún fún mi? Tí wọ́n lọ jásìkò tí mo ti dáràn. Baby, please, you just have to forgive me. Okay? Ẹlẹ́dàá mi, why? Why tí mo ṣe rò nǹkan báyìí fúnra mi? Okay, fine. Ṣọlá, I understand pé máa hard fún ẹ láti forgive me. But I want to beg you, please. Tíjọba bá fi mí lẹ̀, mo promise ẹ pé gbogbo nǹkan tí mo ṣe yìí, mo ti regret ẹ̀mí ní sánṣọ́rú ẹ̀ ṣòro mọ́. But tíjọba bá dájọ́ wọn, please fi oyún ilẹ̀ jẹ́ kó jẹ́ nǹkan tí àwọn family mi máa máa rí wò lójú, má jẹ́ kí n kákùn. I beg you in the name of God, Ṣọlá, jọ̀ọ́ torí Ọlọ́run.
Tẹ́díyẹ ní sàgbàdo bí kò ṣàjẹ́ ní. Ìfẹ́ tó bọ́ ní sọ̀gẹ̀dẹ̀ bí kò ṣàjẹ́ ní.
Ṣọlá! Ṣọlá!
Ìfẹ́ ló ní sí mi, àwẹ̀ kọ́mọ́rọ́ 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 kìlọ̀ kan.
Ṣọlá, please! Huh.
Kọ́mọ́rọ́ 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 kìlọ̀ kan. Tètè máa ṣe lọ. Máa ṣe lọ. Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe. Tètè máa ṣe lọ. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí olólùfẹ́ méjì. Wọ́n ti ń bára wọn bọ̀ látọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n wọ́n finú ọ̀ra wọn, wọn ò ṣera wọn ní ìjàmbá. Wọ́n ń fọkàn kan bára wọn lò, wọ́n ń gbé nínú ìṣọ̀kan. Àmọ́ nígbà tó dọjọ́ ọjọ́ kan, èdè ara wọn ò yéra wọn mọ́. Ó bá ń yà tilé toko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀. Ó ń yà tilé toko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n wá fọ̀rọ̀ lọ bàbá ọgbọ́n. Bàbá ọgbọ́n sọ fún wọn pé ẹ mọ́ finú wénú, torí ẹni agbé bínibí ń dání. Ó ní kẹ́ mọ́ finú wénú sẹ́, torí ẹni finú wénú ti jẹ́wọ́. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó sọ tèmi. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o. Ó jẹ́ rere ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Nígbà tó dìgbà díẹ̀, bàbá ọgbọ́n gbéra nílẹ̀, ó tàn wọ́n wálé. Ó jẹ́ kó yé wọn pé ìkà á bóníkà, ire á sì bẹ́ni tó ń ṣe rere. Ó ní bó tilẹ̀ wù kó lè tó, olódodo nílé kú sípò ká rárá rárá. Ìjì lè jà, afẹ́fẹ́ lè fẹ́, ọ̀run lè má ṣe bí ẹni fẹ́ bí wó, ṣùgbọ́n ó jẹ́ kó yé wọn. Ó ní òru tójú yóò, ilẹ̀ àtọmọ́, kò sóhun tó pamọ́ lójú Ọlọ́run. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi o. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi sẹ́. N ó sọ bó jẹ́ ló bá mọ̀ á ṣe máa ṣe lọ. Bó sì jẹ́ ìkà ló bá mọ̀ á ṣe. Tètè máa ṣe lọ. Tètè máa ṣe lọ o. Àmọ́ kọ́kọ́kọ́ là ń rán fàdìtì. Àkìpé kámọ́ kékeré mọ̀ sí dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo. Àtìrẹ àtìkà kò sí tó máa ń gbé.